Orílẹ̀-èdè mìíràn tó ní ẹ̀sọ́ lórí agbègbè ìṣàkóso ara ẹni Democratic Republic of the Yorùbá, èyí tí ó jẹ́ orílẹ̀-èdè olómìnira àdàkóso ara ẹni. Nínú ìgbà tí ètò yìí ní lọ́pọ̀lọpọ̀ àwọn amúnisìn tí wọ́n ń bẹ ní Nàìjíríà kì í ti ṣorílẹ̀-èdè kìíní tí ó fi ń jẹ gàba lórílẹ̀ àjogúnbá ọmọ ìbílẹ̀ Yorùbá, èyí tí ó jẹ́ orílẹ̀-èdè àkóso ara ẹni. Kí ẹ̀tọ́ ìrújú ọ̀nà amúnisìn tí wọ́n ń bẹ ní Nàìjíríà kí ó bọ́ bàbá ìpele àjogúnbá Democratic Republic of the Yorùbá tọ́ka sí àwọn ilẹ̀ agbègbè tí ọ̀nà àlùmọ́nì tí ó jẹ́ tọmọ ìbílẹ̀ Yorùbá níbi tí a ó ti dáàbò bo ẹ̀tọ́ wa lórílẹ̀ àjogúnbá wa láti dènà ìjẹgàba. Orílẹ̀ ẹni àkọ́kọ́ àpẹyàn tí wọ́n ṣe wá láti bí ká pẹ̀lú ìtàn kan, apá kan ẹ̀dá kan tí wọ́n sì ń gbé ní agbègbè kan náà. Orílẹ̀ ẹni Democratic Republic of the Yorùbá jẹ́ agbègbè ìṣàkóso ara ẹni ní Democratic Republic of the Yorùbá jẹ́ ẹ̀tọ́ òrùjú tí wọ́n ń bẹ ní Nàìjíríà. Ìwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí àwọn ohun òhun ìní àti ilẹ̀ ẹ̀kọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ ohun bíbí lè jẹ́ àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá kan ní ìdúnàdúrà. Gbogbo ẹ̀yin àpọ̀jù àti àbọ̀dẹ̀bà ẹ̀tọ́ òrùjú àwọn amúnisìn tí wọ́n ń bẹ ní Nàìjíríà. Ẹ̀kọ́ ara yín jáde kúrò báyìí níbi gbogbo tó hù ní àti dúkìá ìtọ́jú tí ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá wá. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá ti fi ìwé ìfitónilétí àti bàbá àdárúkọ rẹ̀ sí àwọn àwùjọ àti àbọ̀dẹ̀bà ẹ̀tọ́ òrùjú àwọn amúnisìn tí wọ́n ń bẹ ní Nàìjíríà pé kí wọ́n kúrò lórílẹ̀ àràkóso ara ẹni wọn nípa àkẹ́ Olódùmarè. Ọdún ní sẹ́ni fún ṣàmì ọdún ìfi àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ọdún Big Bang kan wá. Orílẹ̀ ẹni àkọ́kọ́ àpẹyàn tí wọ́n ṣe wá láti bí ká pẹ̀lú ìtàn kan, apá kan ẹ̀dá kan tí wọ́n sì ń gbé ní agbègbè kan náà. Orílẹ̀ ẹni Democratic Republic of the Yorùbá jẹ́ agbègbè ìṣàkóso ara ẹni ní Democratic Republic of the Yorùbá jẹ́ ẹ̀tọ́ òrùjú tí wọ́n ń bẹ ní Nàìjíríà. Ìwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí àwọn ohun òhun ìní àti ilẹ̀ ẹ̀kọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá.